Aláròye máa wí o.
Wàhálà wà o, DSS náà fẹ́ẹ́ gbé El-Rufai lọ síwájú adájọ́. Lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí ní àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa, ìyẹn Department of State Services (DSS), yóò gbé gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, Nasir El-Rufai, lọ sílé-ẹjọ́ nítorí ẹ̀sùn ìgbẹ̀yìngbẹ́bọ̀jẹ́ tí wọ́n lọ ṣe síléeṣẹ́ tó ń gba ààrẹ nímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò. Lẹ́yìn tí adájọ́ John Tsoho fa ẹjọ́ náà lé onídàájọ́ Joyce Abdulmalik ti ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ ìlú Àbújá lọ́wọ́ ni wọ́n mú déètì tuntun náà tí wọ́n fojú ọkùnrin tó ṣe gómìnà lẹ́ẹ̀mejì yìí balẹ̀-ẹjọ́. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá lórí bó ṣe tọwọ́ bọ tẹlifóònù iléeṣẹ́ tó ń gba ààrẹ nímọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò, èyí tó ń fún un láǹfààní láti lè máa gbọ́ gbogbo ohun tí wọ́n bá ń sọ, ni wọ́n kà sí i lọ́rùn. Bákan náà ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ nílé-ẹjọ́ pé El-Rufai fúnra rẹ̀ jẹ́wọ́ lórí tẹlifíṣàn kan nílùú Àbújá pé òun àtàwọn èèyàn òun làwọn fi ọ̀nà tí kò bófin mu tọwọ́ bọ tẹlifóònù Nuhu Ribadu, ọkùnrin olùdámọ̀ràn fún orílẹ̀-èdè yìí lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀sùn tí wọ́n pè ní ìwà ọ̀daràn tó sì ní ìjìyà nínú yìí ni wọ́n ti dá El-Rufai lẹ́bi pé ó mọ ẹni tó ṣiṣẹ́ ibi náà, ṣùgbọ́n tí kò pariwo irú ẹni bẹ́ẹ̀ síta tàbí kí ó fà á lé ìjọba lọ́wọ́. Ká rántí pé fúnra El-Rufai ló gba olú iléeṣẹ́ àwọn EFCC lọ fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀sùn ìkówójẹ, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí, tí ọkùnrin náà pé ẹni ọdún 76 gẹ́rẹ́gẹ́. Lẹ́yìn ọjọ́ kẹta lákàtà àjọ yìí ni wọ́n fi gómìnà àtijọ́ yìí sílẹ̀ ní nǹkan bíi aago 8 alẹ́ Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejì yìí kan náà. Àmọ́ gbàrà tó kúrò lọ́dọ̀ àwọn EFCC yìí, àjọ míì tó dà bíi tiwọn, Independent Corrupt Practices and Other Offences Commission (ICPC), náà tún gbé e. Ọ̀dọ̀ àjọ ICPC yìí náà ló wà tí àwọn DSS fi ń ké sí i wípé àwọn lẹ́jọ́ láti bá ṣe. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.